Ni ò jẹ́ ká fẹ́ máa lẹ páàsì yín. Bẹ́ẹ̀ bá sì bá débẹ̀, á padà mú wá tá lẹ páàsì yín. A ní fọ́nrán fídíò ńlọ́wọ́. Tẹ́ bá lọ sinmi, kẹ́ sinmi ẹ̀dọ̀ pẹ̀lú rádaràdà òsì tẹ́ ń bá káàkiri. Gbogbo ẹ̀yin ọmọ ẹrú Ilé-Ifẹ̀, gbogbo ẹ̀yin ọmọ ẹrú ilẹ̀ Yorùbá, yóò kó báyà àti wọlé sáà kejì ààrẹ o. Kò yẹ kó jẹ́ pé gbà tọ́mọ Yorùbá wà nípò ààrẹ, ilẹ̀ nìkan tó ń pera rẹ̀ lólórí aládé, olórí aládé ibo, olórí ọmọ ẹrú ilẹ̀ Yorùbá ní ọmọ wa ṣe. Tọmọ ẹrú bá ń ṣe bí ọba láàfin, á dá wàhálà alẹ́ o, torí wọ́n ti ń sọ̀kò látijọ́ yìí. Sẹ́yìn mọ̀ káwọ̀ ò sọ nǹkan kan á sinmi. Gbogbo traditional councils of obas tí wọ́n ń ṣe káàkiri o, association lásán ni, NGO ni, bí àwọn ẹgbẹ́ onírú, oníyọ̀, aláta tí wọ́n wà registered pẹ̀lú ìjọba ìní. Kìí ṣe ẹgbẹ́ kankan tí ìlànà òfin ìṣèjọba orílẹ̀-èdè yìí tó ṣàgbékalẹ̀ rẹ̀ rárá o. Fúnra ààrẹ, fúnra presidency ni ló pe, ló dìídì pé ikú bàbá yèyé, kábíyèsí Aláàfin Ìpẹ̀kun ọba náà, polúwo náà, talákè tilẹ̀ gbá pẹ̀lú àwọn ọba míì tí wọ́n wà ń bẹ̀, lọ́pẹ̀ wọn fúnra ara wọn pé kí wọ́n wá fi ìjókòó yẹ òun sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bàbá sì lọ tì lẹ́yìn gẹ́gẹ́ bí bàbá gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó jẹ́ pé òun ni bàbá rẹ̀, òun ni bàbá gómìnà, ẹ̀ẹ́kù lẹ́kù, ẹ̀ẹ́gbà lẹ́gbà, Aláàfin ni bàbá gbogbo yín. Ẹ̀yìn búùtù ọkọ̀ crocodile ìní agbọ́pa rẹ̀ ìní wọ́n ti mọ́, kó wá fi òòṣà, kó wá fi búra, ká fọ Bàtálá búra, ká fọ Oòduà búra, ká fi Ṣàngó búra, ká fọ Ògún búra. Bí èyí bá ṣe ẹ̀yìn búùtù ìní wọ́n di agbọ́pa náà ti agbọ́pa crocodile Ifẹ̀ mọ́. Nígbà wọn dé ẹnu Aso Rock, lẹ́nu géètì tó fẹ́ wọlé, làwọn security ní kó sí búùtù rẹ̀. Wọ́n sí búùtù báyìí, wọ́n lé agbọ́pa dànù ni. Bó ṣe ìyá wa Rẹ̀mí Tinubu ni wọ́n bàbá crocodile Ifẹ̀ sọ̀rọ̀ tí wọ́n bá ń wọ̀ níbi tí bá ti máa ń gbọ́ pẹ̀lú àwọn ajá rẹ̀, àwọn ọmọ ẹrú, olórí ẹrú, kó bá àwọn ẹrú abẹ́ rẹ̀ sọ̀rọ̀, kó bá wọn ń wọ̀, kí wọ́n fi Aláàfin ikú bàbá yèyé tí alọ́run lẹ̀ o. Á fi wèrè pọ́ọ̀tì wèrè o, kò ní rọgbọ o, kò ní rọgbọ o. Kékulé ó gbọ́ kó sọ fún toko, káàdùn ó gbọ́ kó lọ rèé rò fó bẹ́ o. Àwọn ìfẹ́ yẹ̀yẹ́ ọba ni mo fi sọ wípé tẹ́gùn bá ń nà mí, tó ń lé mi, tí mo bá sáré nítorí ìta ìlẹ́jà kọ́ o, káwọ́ ọmọ bàjẹ́ lójú àwọn obìnrin ló jáwọ́ họ bí bẹ́ẹ̀ kọ́.
Ee, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò òjò ọjọ́ ti rí ẹni odò bí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Akójọ sinmi ọdún ìjọ bẹ̀rẹ̀ iṣẹ́ la lè pè é, jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun la lè pè é, tí í ṣe ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday lónìí. Òní yìí tí í ṣe ọjọ́ 14 oṣù kẹta, tí í ṣe March, ọjọ́ 15 oṣù kẹta, March 2026. Ẹ rọ́rọ̀ tá a fi wọlé, àwọn ọmọ Aláàfin tó ná tún bẹ̀rẹ̀, àwọn ọmọ Aláàfin ni wọ́n tún bẹ̀rẹ̀. Ẹ wo fọ́tò tí wọ́n gbé síwájú tẹ̀ ń wò yìí, fọ́tò tó dá wàhálà lẹ̀ rèé o. Gbé fọ́tò yẹn lẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wo arrangement fọ́tò yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló invite gbogbo ọba ilẹ̀ Yorùbá, ọba Nàìjíríà, kí wọ́n wá ṣe ìṣínu pẹ̀lú òun. Àwọn lọ́balọ́ba yìí, àwọn first class, first class, first class ọba ni. Wọ́n invite Ọọ̀ni, wọ́n invite Aláàfin, wọ́n invite Olúbàdàn, wọ́n invite Sultan of Sokoto, wọ́n invite gbogbo wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá wò jókòó yìí, bá mi gbé ìjókòó yẹn sí gẹ́gẹ́ bí chairman gbogbo ọba ní Nàìjíríà, co-chairman or co-chairperson gbogbo ọba nílẹ̀ Nàìjíríà, òun ni Aláàfin jẹ́. Wọ́n mú Aláàfin fún gbogbo South, wọ́n dẹ̀ mú Sultan of Sokoto fún gbogbo North.
Ọ̀ní, Ọ̀ní, Ọ̀ní.
Wọ́n mú Ọọ̀ni of Ifẹ̀ fún gbogbo South, wọ́n dẹ̀ mú Sultan of Sokoto fún gbogbo North. So wọ́n pín ilẹ̀ Nàìjíríà sí North and South. Wọ́n ní ká Ọọ̀ni kíyẹn máa jẹ́ chairman or chairperson fún gbogbo South, South West, South South, South East. Àwa náà dẹ̀ nígbà tí wọ́n dálẹ̀ l'Àbújá, Southern Monarch Forum. Ẹ rí i pé President Tinubu lẹ rí ní àkọ́kọ́. Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ó dúró sẹ́gbẹ̀ẹ́ Tinubu lélẹ̀, tí Sultan of Sokoto tó dúró sẹ́gbẹ̀ẹ́.
Sultan of Sokoto ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni gẹ́gẹ́ bí chairperson, co-chairman táwọn méjèèjì jẹ́. Vice president ìyẹn jókòó, Gbajabiamila ìyẹn náà jókòó tí wọ́n lórí chair kan. Wọ́n wá gbé chair míì, chair arrangement, chair míì wà lọ́tọ̀. Ibẹ̀ ni Aláàfin, Aláké, olẹ́wòye, Aláàfin, Aláké, àwọn ọba alẹ́ Yíbò míì àtàwọn ọba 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 míì, gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀, ni wọ́n jókòó sí orí chair míì. Ó tán, ìjókòó yìí ò táwọn ọmọ Ọ̀yọ́ lọ́rùn. Ṣé dandan lèèyàn fi must you do all this nonsense tẹ́ ń ṣe lọ́yọ̀ọ́ yìí ni? N tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá ó kọjá gbogbo òṣì tẹ́ ń ṣe lọ́yọ̀ọ́ yìí lọ. Ṣé dandan ni, dandan ni kó ṣàjẹ́ pé Aláàfin, they must recognize him as chairman of Yorùbá lágbo? Níbo ní gbogbo dá lọ́wọ́ wá sọ ìpẹ̀kun aládé níbo? Èyí táwọn ìjọba mọ̀ rèé, èyí tí gbogbo authority Nàìjíríà fọwọ́ sí rèé wípé Ọọ̀ni àti Sultan of Sokoto, àwọn méjèèjì náà máa jẹ́ co-chairperson fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àti Nàìjíríà generally. Ọọ̀ni lolórí aládé gbogbo South, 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 South East, South West, tí Sultan of Sokoto dẹ̀ máa jó lórí ọba fún gbogbo North, North Central, North West and North kí ló tún kù, North East. Àwọn geopolitical zones mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Sultan of Sokoto ló lórí wọn. Ní gbogbo South wa ń bí, South West, South East, South South, Ọọ̀ni ni wọ́n fi ṣe olórí. Kí ni big deal nú ẹ̀? Sọ́ni ẹ̀ má dúró láàfin yìí ni, àbí torí pọ̀ ní ti jẹ́ chairperson gbogbo ọba yẹn, ó ti wá dín yín lọ́wọ́ pé kẹ́ ẹ má ṣọba? Níṣẹ́ làwọn ọmọ Ọ̀yọ́ jáde o, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Tinubu. Wọ́n kọ́ idiot kan tiẹ̀ jáde, ó dídì sọ fún Tinubu ni pé ace ìtẹ́ ṣe wẹ́rẹ́ yẹn, ẹ lè gbé second term, ó máa disturb second term. I will just be looking at these people, what is their problem? Kí ni problem yín? Ẹ kí ló dé? Kí ló ń ṣe yín lọ́wọ́ Ọ̀yọ́ yẹn náà tẹ́ ẹ? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ fún jólẹ̀ pàápàá? Kí ni problem yín? Gbogbo jágbajàgba tí yẹn sọ lẹ́nu kò ṣe gbọ́. Ó tún wá fẹ́ pe Ọ̀ọ̀ni, ó wá pè ní Ọ̀ọ̀nì crocodile. Àwọn tí ò ṣe gbọ́ lẹ́nu, àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ni tó ní brain tumor tó yẹ kó máa sọ lẹ́nu tẹ́ ń sọ jáde lẹ́nu. Tó bá yẹ ni wọ́n rọ́ba yín fín. Ọ̀ọ́ni ṣẹgbẹ́ ìkọ̀kan nínú bàbá ńlá yín lọ́yọ̀ọ́. Ta ni Ọ̀ọ̀ni ṣẹgbẹ́ ẹ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ ìṣẹ́nu yántányàntán lọ́yọ̀ọ́ yẹn? Ta ni Ọ̀ọ̀ni ṣẹgbẹ́ ẹ̀ nínú crocodile? Àjàjà, Ọ̀jájá náà sọ di Àjàjà, Àjàjà one, Àjàjà three. Can you imagine? Gbogbo wọn jágbajàgba ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́yọ̀ọ́, ẹ stop ẹ̀. Ẹ jẹ́ kó bá yín ráyè ṣèlú, ẹ fi lọ́rùn lẹ̀, má tún da bàbá yẹn láàmú mọ́, ẹ jẹ́ ó mí. Ah! Bàbá Ọ̀wádé, ẹ̀yin náà ẹ caution àwọn tó ń sọ jákujàku yìí, caution them. Although nígbà tí Àyìnlá máa kọrin lọ́dún kan, ó ní ẹ fà wọ́n wèrè sílẹ̀ fún wọn kán wókò fún wa káwa pẹran tó bá yọjú. Nígbà táyìnlá máa kọrin ló kọ bẹ́ẹ̀, ẹ fà wọ́n wèrè sílẹ̀ fún wa ká wókò fún wọn káwa pẹran tó bá yọjú. Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á abandon yín, wọ́n á ignore yín, wọ́n á fi yín sílẹ̀ sáyé yín, á dẹ̀ máa ṣe ilẹ̀ Yorùbá lọ, á máa ṣe ilẹ̀ Yorùbá lọ. Kí ló dà yín láàmú? Mo wo fídíò yẹn, inú bí mi gan, inú rún mi gan pé kí ni jákujàku tí bẹ́ẹ̀ náà lárí kan tó wá ní ẹ̀dá Rashidi tó bẹ́ẹ̀ sí ní sọ̀rọ̀ sọ̀rọ̀ ní náà tó sọ̀rọ̀ sí Sunday Igboho ní sẹ́gbẹ̀yìn ọmọ Ọ̀yọ́ yìí náà ní kí lẹ fẹ́ gbà nú ẹ̀? Kí ló dé? Ní tó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá ó ju gbogbo rubbish tẹ́ ẹ̀ ṣe yìí lọ. Ṣé ẹ ti gbọ́? Tẹ́ ẹ bá tí ìgbọ́, ẹ jẹ́ kí n já yín sí tó ń ṣẹlẹ̀. Bóyá gbà yẹn lójú yín máa bó ńgbà tí Fúlàní bá tún dé.
Ibi táyì tí ń jìjà àgbà tó bá tó kógun dé lẹ́lẹ́kẹfà, ṣé bẹ́ẹ̀ sì ríbi dúró sí lọ́yọ̀ọ́? Ọ̀yọ́ State ni wọ́n ti ń gbéyàn náà, ti ń dúyàn tẹ́ ń gbọ́ yẹn, tìbàdàn náà ń ṣe lọ́wọ́ yẹn. Ta ló mọ ibi tán tún máa lọ next? Ṣé ti gbọ́ pé Fúlàní ti kọ lẹ́tà sílẹ̀ Yorùbá wípé lẹ́yìn àwẹ̀ àwọn bọ̀ wá pa gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ni? Kí lẹ̀ ń ṣe sí? Àbẹ́ ẹ̀ tí gbọ́, bàbá Bánjí Akíntóyè ti fi lẹ́tà síta. Kí n tó wá ní complain yẹn, ẹ jẹ́ á gbọ́rọ̀ tí ọmọ èpè tó wà lọ́yọ̀ọ́, ẹgbọ́n tó sọ lórí Ọọ̀ni, lórí pé wọ́n lọ sí Àbújá, wọ́n fi Ọọ̀ni síbi tó yẹ kán fi Ọọ̀ni sí, wọ́n fi Aláàfin síbi tó yẹ kán fi sí lẹ́yìn. Ó tán. Ntọ́mọkùnrin yẹn sọ díẹ̀ nú ẹ̀lẹ́rìí tá a fi wọlé yẹn, full video tó sọ rèé, màá ní kan play kẹjẹ. Àwọn Fúlàní ti kọ lẹ́tà sí wa, ṣe é ti gbọ́ wípé àwọn bọ̀ wá invade ilẹ̀ Yorùbá by the end of àwẹ̀? Ó dà pọ́n sọ specifically on the 28th tí mi bá ṣì wọ́n láwọn ń bọ̀. Màá ní kán play fídíò yẹn, gbọ́ date tí wọ́n sọ ń bẹ̀. Wọ́n sàsọ pé lẹ́yìn àwẹ̀. Bàbá Bánjí Akíntóyè ó wá appeal sílẹ̀ Yorùbá pé kán múra lẹ̀ o. Then bàbá kan náà tún sọ, ó náà ní lẹ́tà, àwọn gidi kọ lẹ́tà ní nóbì ṣe ṣeréṣeré o. Ó dùn mí, mo wá lẹ́tà yẹn, mi ò rí bẹ̀tẹ̀. Àwọn tó rí wọ́n ṣe ni wọ́n lò ní program. Mo rí pa ọ̀rẹ́ mi Awíkonko ti lò. Mo dẹ̀ pé bàbá kan náà, òun náà kà á, ó ka lẹ́tà àìfẹ́ Awíkonko dìde ka lẹ́tà yẹn ni. Bàbá yẹn tí mo máa ṣó fídíò ẹ̀ sí, bàbá yẹn kàn ka díẹ̀, olóhùn ò lè ka gbogbo ẹ̀ pé ń tọkọ síbẹ̀ yẹn ò kò kódà kó kọjá bẹ́ẹ̀. Bẹ̀tà Awíkonko kà full. Ẹ tí ò bá rí fídíò Awíkonko yẹn, kó lọ wò. Mi ìmọ̀ title tó pe fídíò yẹn mọ́ bọ̀, mo wò ó jẹta. La máa wá dúró, la máa sọ pé ẹ Aláàfin làgbà ẹ kankan èyí tó wà níwájú wa kọjá nonsense tẹ́ ẹ̀ ṣe lọ́yọ̀ọ́ yìí. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu máa yẹn tó sọ nípa lẹ́tà yẹn àti tí bàbá Bánjí Akíntóyè táwọn náà sọ lé lórí. Ó yá.
Àánú fún o. Wọ́n ní ẹ wọ ilé wọn, ní àwọn fẹ́ rí ìjà.
Àti lẹ́tà yẹn wá, ilé ìlú máa kọ́ gbé wọlé wá gbé tí bàbá Bánjí tẹ̀lé. Ó yẹ, ó yá, ṣó ti yá? Ṣé ẹ ti gbọ́? Ṣé yẹn ò tó bẹ̀rù sí ẹ? Ṣé kò tó bẹ̀rù sí tọ́mọ òṣì kan, ọmọ jákujàku kan tí wọ́n ọ̀tọ̀ láti ilé wọn, tó wá ń sọ játijàti lẹ́nu ẹ, crocodile ẹ láláàfin lẹ́nu ẹ ní Ọọ̀ni lẹ́nu tiẹ̀ ẹ́? Ní tó ń ṣe wálẹ̀ Yorùbá ju gbogbo òṣìṣẹ́ ìṣe yìí lọ. Ẹ lọ jáwọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ lọ jáwọ́, ó ti tó. Ṣé kò tí tó rẹ̀ yẹn ni látòṣù mélòó, láti last year tẹ́tí wà lẹ́nu ẹ̀? Ṣé wọn ìjọba náà fọba náà faláàfin yín jọba ni? Ó ṣe wá jẹ́ tẹ́ẹ̀ní jogun omi, ẹ jogun omi. Máa fi wálẹ̀ pẹ̀lú jágàjàgà tí màá yẹn sọ bọ̀ká tó lọ. Dictionary wa ó kù ẹyọ mẹ́rin látànà sẹ́ni, mo ti ta márùn, ó dà pé méje ló kù tẹ́lẹ̀, mo ti ta mẹ́ta, ó kù mẹ́rin. Tí dictionary yẹn bá ti tán, mo ti sọ fún wa pé mi ì ta mọ́ o. Àwa tá a bá ní interest, phone number yìí náà ní account Opay ní account mi. Ẹ pè phone number yẹn tàbí kẹ́ sanwó sí account yẹn, kẹ́ dẹ̀ send WhatsApp sí mi. Ẹ tó bá ní interest, ẹ pè nọ́mbà mi, ẹ béèrè fún. Lucky for the winner ní mẹ́rin yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rà pamọ́ pé kí n bá yín tọ́jú ẹ̀, tí yín wà lẹ̀, mo tọ́jú ẹ̀ o. Mi ò tà mọ́ èyí tí mo fẹ́ tà o. Ó wà lẹ̀, wà mí tí mo bá yín tọ́jú ẹ̀ pamọ́ sí, tí ní kan lọ tọ́jú ẹ̀. Gbogbo yín ẹ jẹ́ 10, mo ti tọ́jú ẹ̀ pamọ́, so kò sí problem. Ẹ̀yin tẹ́ bá nílẹ̀ tó fẹ́ rà á lóyìnbó náà, tẹ́ ò pé kò sí bí mo ṣe lè gbà, bàbá gbàgede tọ́jú ẹ̀ fún mi, bá ti wálé máa gbà, why not? Bàbá yín tọ́jú ẹ̀. Nítẹ̀lẹ̀ wá Nàìjíríà náà, gbogbo ọmọ Yorùbá ló yẹ kó ní dictionary ìmọ̀ tuntun sọ. Tí bá rí tí owó tó wọ́pọ̀ bá wọlé, mo lè order fún pé kán gbé pálí kan wá kí n bá wọn tà, tówó yẹn bá bí irú táwọn èèyàn ṣe. Torí pé ńgbà tó kẹyọ mẹ́rin, mọ̀ pé rọ́ṣì máa wà. Bó bá ti wá wà bẹ́ẹ̀, màá ní kán tí mo mọ̀ pé máa pín tán lẹ́ẹ̀kan náà ni, màá ní kán gbé wá. Àwa tá wá jẹ́ pé àrígbà nú ẹ̀, last rush la wà yìí, mi níta mọ́. Bàbá ẹ̀ Máyégún, àwọn náà wọn kódà wọ́n ń gbìyànjú.
Problem máàlù tó complain, mo ti complain fún wọn, ó dà kan dẹ̀ ti solve ẹ̀. Mo ń ṣe fídíò, mo ń ṣe program yìí lọ́wọ́ ní kọ́ wọn wọlé, but máa pè wọ́n tá a bá ṣe tán. Wọ́n ti solve ẹ̀ ló máa jẹ́ yẹn. So ẹ pé bàbá yẹn, èyí tẹ́ bá ní spiritual problem àbí ẹ ní àrùn kan àbí kejì tẹ́ fẹ́ kán bá yín wá solution sí, nọ́mbà bàbá Máyégún nìyẹn, ẹ pè nọ́mbà wọn. A kú Sunday ní gbogbo àdúrà tí ẹ̀yin Christian ṣe ní church, gbogbo ẹ̀ náà làdúrà náà máa gbà. Àwọn tó lọ àsàlátù, àdúrà tẹ̀ ṣe náà máa gbà. Àwa tá a dẹ̀ lọ ibì kankan tó jẹ́ lé wa yìí náà la wà, àdúrà táwa náà ṣe, àdúrà náà gbà. Wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, Ramadan ti ń kẹ́rù, ó ti ń lọ. Ọlọ́run wà ní jẹ́ kí tọdún yìí kó jẹ́ àgbàmọ̀ fún wa láyé lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká bá wọn délùú Ọ̀yọ́, káwo ibi tí ọ̀gbẹ́ni tó ti mú ẹ̀lẹ́, torí tí yóò bá mú ẹ̀lẹ́, èyí tó sọ lẹ́nu yẹn kò gbọdọ̀ máa sọ. Ẹ jẹ́ ká wọ́wọ́ tó kò wò kó tó wí. Ó yá.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin fún mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin aláwo, ogun ti dé tòsí yín pátápátá. Ogun ti dé tòsí yín. Gbogbo rẹ̀ kọ́ ni mo lè gbé jáde, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ó ṣe pé àpàpà ṣe pé o. Ẹ rí àwọn Fúlàní, wọ́n ní àwọn fẹ́ lé ìbò yẹn ni wọ́n kọ sókè yẹn, mi lè gbé gbogbo ẹ̀ jáde o, torí kan má bàa tún lè lọ tẹ̀ mọ́lẹ̀ o. Wọ́n ní àwọn fẹ́ dojú ìjà kọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ní on the 28 ní ẹ̀yìn ààwẹ̀. Wọ́n ní operation kí náà pé blind eyes, ìyẹn ni pé ojú àánú fọ́, kò sí àánú kankan fún ẹnì kankan tó bá ti lè ń jẹ́ ẹ̀yà yìí o, àbí ẹ̀yà mìíràn tó yàtọ̀ sí ti Fúlàní o, kò sí àánú fún o. Wọ́n ní ẹ wọ ilé wọn, ní àwọn fẹ́ rí ìjọba yìí tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn, láwọn fẹ́ rí bọ́. Wọ́n ní ohun táwọn fẹ́ ṣe ni wípé gbogbo àwọn ẹ̀yà àwọn tó kó ṣe ó ti tó gẹ́ báyìí láti pé kó da gbogbo wọn lẹ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́, gbogbo èyí tí wọ́n láwọn ti yí yín po, kò sọ́gbọ́n tẹ́ dá, kò sẹ́nì kankan tó lè talà nínú yín. Wọ́n ní kí wọ́n tó lé kán pàbó àtọ́yún àtàbọ̀, gbogbo ẹ̀ ni wọ́n sọ lọ́lọ́kan òjọ̀kan. Ó lágbára láti gbé jáde, ó lágbára láti gbé jáde. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, èyí tí ẹ̀ ń wí pé ẹnìkan lẹ́nìkan ẹ̀ ń gbé tí àwọn Fúlàní, yóò padà jọ yé gbogbo wa. Ẹ kó má bàa bá gbogbo wa lẹ́jà fò ó. Ẹ bá mi tag àwọn tó yẹ kẹ́ ẹ tag. Ẹ tag Sunday Ìgbòho, ẹ tag àwọn èèyàn, àwọn náà ti máa rí. Ìránṣẹ́ Ọlọ́run kan ló ń send ẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́. Bó dẹ̀ ṣe send ẹ̀ sí mi, èmi gbọ́dọ̀ yọ àwọn píkṣọ̀ kan kúrò ńbẹ̀ torí wọn ò ní jẹ́ kó dọ́dọ̀ yín bí mi ò bá yọ àwọn píkṣọ̀ kan kúrò ní. A ní kò sí ọgbọ́n o tí wọ́n rí dá. A ní ẹ wọ ṣọ́ọ̀ṣì wọn, ẹ wọ mọ́ọ̀sì wọn. Ṣe ti gbọ́ báyìí? So kò yọ mọ́ọ̀sì sílẹ̀ o, kò yọ ṣọ́ọ̀ṣì sílẹ̀ o. Gbogbo àwọn mọ̀ftí Ìwò yìí tí wọ́n rò pé tán tí wọ́n ní àwọn yẹn jẹ́, á padà máa yé yín wípé a kì í ṣe ìkan náà rárá rárá. A ní àwọn múra láti wá da ojú ìjọba yìí bolẹ̀ ni, àwọn múra láti wá da orílẹ̀-èdè yìí rú pátápátá ni. Àwọn ti ní sùúrù tó fún aláìgbàgbọ́ president tí ẹ yàn. Ṣe ti gbọ́ báyìí? Infidel president. Ẹ̀yin náà gbọ́, a lot of things ni wọ́n sọ, èyí tí mi ò ní lè fẹnu bà. Àwọn ń múra ogun, àwa ń múra àríyá, àwa ń ṣe àríyá, àwa tó ń bá wọn jókòó papọ̀ jọ sọ̀rọ̀ pé àwọn ará wa rèé, torí ọmọ Nàìjíríà kan ni wa. Wọ́n ní ẹ gba ilé wọn, ẹ gba oko wọn, ẹ bá ìyàwó wọn ṣe ìfẹ́kùfẹ́, ẹ bà ilé ìwé wọn jẹ́. Ẹ so bóyá láti 20 kó tó báwọn ọmọ wa bá ti lè wá sílé ìtúnu àwẹ̀ báyìí, kan yá dúró sílé náà o, tí lè lọ anywhere àbí a bá wo bí ohun gbogbo ṣe ń lọ. Ó ní agbára o. Ṣé orílẹ̀-èdè ò ti ṣubú báyìí? Ṣé orílẹ̀-èdè kò ti ṣubú báyìí? Wọ́n ní àwọn ti yí everybody kò pé kò sí ń tẹ́ lè ṣe, kò sọ́gbọ́n tí ẹ rí dá. Ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́? Sáwọn community leader dàgbọ́ gbogbo eléyìí, ṣé wọ́n mọ̀ pé eléyìí ń bọ̀ lóòótọ́, àbí wọ́n kàn rò páwàdà ni wọ́n ṣe? Bó bá ti kàn yín lára tán, ẹni bá kú á kú o, ẹni á kú á kú. Ṣùgbọ́n lèmi tó ń sọ̀rọ̀ àti ìdílé mi, iye ní tèmi o, iye ní ti ìdílé mi. Ẹ mọ̀ wípé àwọn eléyìí ò wá ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, Ọ̀rọ̀ wípé báwọn ṣe fẹ́ jẹ́ àwọn gba gbogbo ilẹ̀, káwọn máa pàṣẹ, ẹni ẹ̀yà tó bá kù síbẹ̀, tó bá lè lọ sí kékeré kan, ojú títì báyìí ni wọ́n ti yánká ẹ̀ tí wọ́n ṣe sọ́bẹ̀.
Hello, Pastor Paul. Ẹ káàárọ̀. Bí mo ṣe ń jí ni mò ń send message sí yín o. It's a very, very important message o. It's a message to all Yoruba people, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, àti sí àwọn ọba wa. Mi ò tẹ́ni tó ń send message sáwọn ọba wa. Èmi Bánjí Akíntóyè, mi ò ìyẹn kọjá, ó kọjá mi o. Àwọn ló ní wá o. Torí náà, orí ìdọ̀bálẹ̀ mo wà tí mo fi ń send message sí àwọn ọba wa. Mo fẹ́ kó make sure pé gbogbo àwọn èèyàn wa ló get message yìí o. Àwọn Fúlàní ránṣẹ́, wọ́n kọ́ rẹpẹtẹ pé àwọn ń bọ̀ wá pa gbogbo Yorùbá rẹ́ tán bá gbàwẹ̀ tán. Àwẹ̀ yẹn dẹ̀ máa parí ní 22nd of March. Pé àwọn ń bọ̀ wá pa gbogbo Yorùbá, pé wọ́n máa wá ọba wa ní kọ̀ọ̀kan, wọ́n máa pa wọ́n, dẹ̀ wọ́n á wá gba ilẹ̀ wa, wọ́n á wá sọ di tiwọn. Ẹ má jẹ́ ká sọ pé wọn ò ní wá o. Àìsàn tó ń ṣe wọ́n bí ajá tó ní dìgbòlugi ni o. Kò lè wo ara ẹ̀ o, kò dẹ̀ sẹ́ni tó lè wò ó. Nítorí náà, ẹ jẹ́ ká dúró láti defend ilẹ̀ wa in every town, rather in every hamlet nílẹ̀ Yorùbá, in every village, in every town, in every city. Ẹ jẹ́ ká organize láti defend ilẹ̀ wa o. Òru náà máa ń wá, coward ni wọ́n. Wọ́n lè wá lọ́sàn-án gangan láti wá fèsì èèyàn láti jà. Wọ́n á wá ní nǹkan bí aago 2 lóru, nǹkan bí aago 3, 4. Nítorí náà, a gbọ́dọ̀ ṣọ́ every one of our hamlets, our villages, our towns and our cities. Ẹ jẹ́ ká ṣe yẹn from now on till the end of the next month tí wọ́n bá wá wá. Ẹ má jẹ́ ká sọ pé wọ́n ò ní wá o. Ẹ jẹ́ ká assume pé wọ́n máa wá o. Mo kí gbogbo ẹ̀yin kábíyèsí o. Mo ní kí Pastor Paul kó jọ kó send message sí yín o. Mi ò tẹ́ni tó, mo repeat, mi ò tẹ́ni tó ń send message sí yín. Ẹ̀yin lẹ́ni wá o. Ẹ̀yin lẹ́ ń send message sí wa. Àwa ò ní send message sí yín o. Orí ìdọ̀bálẹ̀ mo wà tí mo ti ń send, yes, message sí yín o. Bí mo ṣe ń send ẹ̀ sí àwọn yòókù, fún gbogbo àwọn èèyàn wa yòókù nílẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí bí mo ṣe ń send ẹ̀ sí yín o. Ẹ jẹ́ ká defend ara wa o. Àwa Yorùbá, a ò kẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n téèyàn bá fi ajá tó ní dìgbòlugi sílẹ̀ tí ò ṣe nǹkan kan pa ẹ̀, tí bàbá ilé ń wò, tí ọmọdé ilé ń wò, tí àgbà ilé ń wò, tí obìnrin ilé ń wò, ajá tó ní dìgbòlugi á bu èrò púpọ̀ jẹ o. Ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ sí wa o. Message àwọn Fúlàní yẹn, mo ti send ẹ̀ sí many governments in the world. Mo dẹ̀ ti send ẹ̀ sí United Nations, but ẹ má jẹ́ ká dúró pé àwọn United Nations, àwọn international community ló ń bọ̀ wá defend wa o. Àwọn international community, wọn kì í tètè yára sí irú nǹkan bí eléyìí kan lọ defend, kan lọ stop trouble o. Ní 1994 ní Rwanda, bọ́n ṣe ń fasẹ̀ tán ṣe náà nìyẹn títí àwọn èèyàn fi para wọn títí 900 and more, 900,000 and more people ló kú kí United Nations tó dé. Bẹ́ẹ̀ náà làwọn United Nations ṣe falẹ̀ Ń fasẹ̀ ní Yugoslavia. Àwọn kan lára àwọn èrò tó different peoples bíi ti Yorùbá, Ìgbò, nǹkan kan tó wà ní Yugoslavia, wọ́n làwọn ò ṣe mọ́, àwọn fẹ́ jáde. Àwọn yòókù kógun wọn lọ bẹ̀ sí bá wọn jà. Ó wá di rẹpẹtẹ, ó wá di pé wọ́n pa èrò púpọ̀ lọ rẹpẹtẹ kí United Nations àti international community tó wá dá sí o. Ẹ má jẹ́ ká dúró pé wọ́n ń bọ̀ o. Ẹ jẹ́ ká defend every hamlet, every village, every town, every city in Yorùbá land. Àwọn ọ̀dọ́ wọn náà ni wọ́n rán wá tó wá ń ṣe gbogbo tí wọ́n fa gbogbo wàhálà yìí nílẹ̀ Yorùbá, nílẹ̀ ibòmíràn gbogbo ní Nàìjíríà. Àwọn ọ̀dọ́ wa náà ní kẹ́ jẹ́ ká organize o. Àwọn ọ̀dọ́ wa ready láti defend every hamlet wa o, every village wa o, every town wa o, every city wa o. Ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra o, ká bẹ̀ wọ́n kán jọ kán defend ilẹ̀ wa lóru o. Torí tiwọn, torí pé wọ́n máa máa defend ilẹ̀ wa, ẹ jẹ́ ká máa ṣe until the end of April. Tán bá wà wá, yes, àmọ́ pé bóyá wọn ò ní wá, ṣùgbọ́n ẹ má jẹ́ ká sùn nù, ẹ jẹ́ ká ready báyìí o láti 20th of this month, ká bẹ̀ sí defend ilẹ̀ wa, torí àwọn ọmọ tí a máa kó jọ pé kán máa defend ilẹ̀ wa lóru yẹn. Ẹ jẹ́ ká dáwó díẹ̀díẹ̀ ní every hamlet, every village, every town, every city. Ẹ jẹ́ kí àwọn ará ìlú kan dá owó díẹ̀ kán fi pèsè oúnjẹ tí àwọn ọmọ wọ̀nyí á máa jẹ lóru. Kì í ṣe oúnjẹ rẹpẹtẹ, oúnjẹ bí àkàrà, bí bread, bí puff puff, bó ṣe bá ṣe a nídìí ẹ̀ o. Mo bẹ̀ yín o, gbogbo ilẹ̀ Yorùbá. Mo forí adé bẹ̀ gbogbo Yorùbá. Àwa Yorùbá kẹrẹ o, èèyàn gidi ni wá o. Àwọn Fúlàní ò jẹ́ nǹkan kan lára wa o. Ṣùgbọ́n tí baálé ilé àtàwọn ará ilé bá fi ajá tó ní dìgbòlugi sílẹ̀, á bu èrò púpọ̀ jẹ o. Ẹ má jẹ́ káwọn Fúlàní kan wá ba ìlú wa jẹ́ o. Ẹ pé àwọn máa lé wa kúrò, àwọn máa ṣe, rárá o, wọn ò lè ṣe wọ́n yẹn o. But wọ́n lè da ìlú wa rú, wọ́n lè pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, wọ́n lè kidnap àwọn èèyàn wa lọ sínú igbó. Ẹ má jẹ́ kán ráyè ṣe yẹn o. Mo kí yín o, mo repeat. Ẹ̀yin bàbá wa kábíyèsí, ẹ̀yin lẹni wá o, ẹ̀yin lẹni wá o. Mi ò tẹ́ni tó ń ránṣẹ́ sí yín o, ṣùgbọ́n emergency dé o, òun ni mo ṣe ń ránṣẹ́ yìí. Ẹ má jẹ́ kí àwọn èèyàn wa sùn nù o. Ẹ̀yin fún ara yín, ẹ defend palace yín o. Ẹ ṣé o. Mo kí gbogbo Yorùbá o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà o. Mo kí àwọn ẹ̀yin orí adé o. Ẹ ṣé o. Èmi Adébánjí Akíntóyè ló ń pè yín o. Èmi ni mò ń ránṣẹ́ yìí o. Ó dàbọ̀.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọ̀nù ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ̀fọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó.
Lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401 222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Àwọn èèyàn fẹ́ yẹ̀yẹ́ ọba ni ò jẹ́ ká fẹ́ máa lẹ páàsì yín. Bẹ́ẹ̀ bá sì bá débẹ̀, á padà mú wá tá lẹ páàsì yín. A ní fọ́nrán fídíò ńlọ́wọ́. Tẹ́ ẹ̀ bá lọ sinmi, kẹ́ sinmi ẹ̀dọ̀ pẹ̀lú rádaràdà òsì tẹ́ ń bá káàkiri. Gbogbo ẹ̀yin ọmọ ẹrú Ilé Ifẹ̀, gbogbo ẹ̀yin ọmọ ẹrú ilẹ̀ Yorùbá, yóò kó báyà àti wọlé sáà kejì ààrẹ o. Kò yẹ kó jẹ́ pé gbà tọ́mọ Yorùbá wà nípò ààrẹ ilẹ̀ nìkan tó ń pera rẹ̀ lólórí aládé, olórí aládé ibo, olórí ọmọ ẹrú ilẹ̀ Yorùbá ní ọmọ wa ṣe tọmọ ẹrú bá ń ṣe bí ọba láàfin, á dá wàhálà alẹ́ o, torí wọ́n ti ń sọ̀kò látijọ́ yìí. Iṣẹ́ àmọ́ káwọ̀ ò sọ nǹkan kan á sinmi. Gbogbo traditional councils of obas ṣe ń ṣe tá ń ṣe káàkiri o, association lásán ni, NGO ni, bí àwọn ẹgbẹ́ onírú oníyọ̀ aláta tí wọ́n wà registered pẹ̀lú ìjọba ìní. Kìí ṣe ẹgbẹ́ kankan tí ìlànà òfin ìṣèjọba orílẹ̀-èdè yìí tó ṣàgbékalẹ̀ rẹ̀ rárá o. Fúnra ààrẹ, fúnra presidency ni ló pe lódìídì pé ikú bàbá yèyé, kábíyèsí Aláàfin Ìpẹ̀kun ọba nápolúwo nákalákè tilẹ̀ gbá pẹ̀lú àwọn ọba míì tí wọ́n wà ń bẹ̀, lọ́pẹ̀ wọn fúnra ara wọn pé kí wọ́n wá fi ìjókòó yẹ̀ òun sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bàbá sì lọ tì lẹ́yìn gẹ́gẹ́ bí bàbá gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó jẹ́ pé òun ni bàbá ààrẹ, òun ni bàbá gómìnà, ẹ̀ẹ́kù lẹ́ẹ̀kú, ẹ̀ẹ́gbà lẹ́gbà, Aláàfin ni bàbá gbogbo yín. Ẹ̀yìn búùtù ọkọ̀ crocodile ìní agbọ́pa rẹ̀ ìní wọ́n ti mọ́, kó wá fi òòṣà, kó wá fi búra, ká fọ Bàtálá búra, ká fọ Oòduà búra, ká fi Ṣàngó búra, ká fọ Ògún búra. Bí èyí bá ṣe ẹ̀yìn búùtù ìní wọ́n di agbọ́pa náà ti agbọ́pa crocodile Ifẹ̀ mọ́. Nígbà wọn dé ẹnu Aso Rock, lẹ́nu géètì tó fẹ́ wọlé, làwọn security ní kó sí búùtù rẹ̀. Wọ́n sí búùtù báyìí, wọ́n lé agbọ́pa dànù ni. Bó ṣe ìyá wa Rẹ̀mí Tinubu ni wọ́n bàbá crocodile Ifẹ̀ sọ̀rọ̀ tí wọ́n bá ń wọ̀ níbi tí bá ti máa ń gbọ́ pẹ̀lú àwọn ajá rẹ̀, àwọn ọmọ ẹrú, olórí ẹrú, kó bá àwọn ẹrú abẹ́ rẹ̀ sọ̀rọ̀, kó bá wọn wọ̀, kán fi Aláàfin ikú bàbá yèyé tí alọ́run lẹ̀ o. Á fi wèrè pọ́ọ̀tì wèrè o, kò ní rọgbọ o, kò ní rọgbọ o. Kékulé ó gbọ́ kó sọ fún toko, káàdùn ó gbọ́ kó lọ rèé rò fó bẹ́ẹ̀ o. Àwọn ìfẹ́ yẹ̀yẹ́ ọba ni mo fi sọ wípé tẹ́gùn bá ń nà mí tó ń lé mi tí mo bá sáré nítorí ìta ìlẹ́jà kọ́ o, káwọ́ ọmọ bàjẹ́ lójú àwọn obìnrin ló jáwọ́ họ. Bí bẹ́ẹ̀ kọ́, á fi wèrè wo wèrè, á fi wèrè pọ́ọ̀tì wèrè, á fi wèrè wo wèrè, á dalẹ̀ yìí. Ẹ wá mọ ohun tó tún á mú mi wálé ní tá a mọ̀ pé oríṣiríṣi ló ti ń lọ, ariwo ń lọ lọ́tún lọ́sì, igbájogóje èrò ọ̀wájà. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ níbi ìtọ́ ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó ní àná òde yìí, níbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tọ́jú ọmọ ilẹ̀ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tó wá ọmọ Yorùbá àtàtà, wọ́n pe àwọn orí adé, orí adé, àwọn èjìgbàrà ọrùn lẹ̀kẹ̀, wọ́n pa àwọn olórí ẹlẹ́sìn, bó ṣe pe ti ìbílẹ̀ náà, pe ti mùsùlùmí náà, pe ti Kìrìsìtẹ́nì tó wà níbi àpéjọ náà. Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ níbẹ̀ ìlójẹ́ ń wá, ṣùgbọ́n àwọn ò fẹ́ wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ gangan bí ó ṣe òpònú yìí tó pera rẹ̀ ní Prince J Ilé Oòduà. Òun ló pòsì nǹkan kan tí àwọn tó jẹ́ àwọn àsọmọgbé wọn tí wọ́n ń ṣiṣẹ́ fún Crocodile Ifẹ̀ tí wọ́n ti ń fi síta láti máa tàbùkù kú bàbá yèyé, láti máa yẹ̀yẹ́ yẹpẹrẹ Aláàfin.
Láti máa tàbùkù kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó ló jẹ́ káwọ̀ wá wá. Ẹ mọ̀ pá wà níṣẹ́ lọ́wọ́, àwọn èé ṣe blogger, àyè ṣe àwọn tí wọ́n máa ń jókòó síbi dàrúdàpọ̀ tí wọ́n máa ṣe fọ́nrán látàrí nǹkan tí wọ́n fẹ́ jẹ níbẹ̀. Rárá o, àwọn èsì nǹkan tó jọba ní àyín. Ṣùgbọ́n torí àǹfààní àwọn, fún àǹfààní àwọn tí wọ́n bá mọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ fi nǹkan tí òpònú tá ń pè ní Prince J, tó pera rẹ̀ ní Prince J ilé Oòduà yìí, ní tó kọ́kọ́ kọ, ẹ jẹ́ n fi hàn yín, òun lélẹ̀. Ẹ wo bó ṣe fi ọ̀rọ̀ léde. Kí ló kan Crocodile Ifẹ̀? Kí ló kan Prince J ilé Oòduà pẹ̀lú Aláàfin níbi àpéjọ? Kò sí nǹkan kan tó kàn ń bẹ̀ o, bí ò bá sí pé ó ń ṣiṣẹ́ fún Crocodile Ifẹ̀ tèmi ní dalẹ̀ Yorùbá rú. Àwọn ẹ̀rí ni mo fẹ́ mú wá fún yín lénìí, táwọn pé ńgbà ọmọ kan fẹ́nu sọ ni pé Crocodile ní dalẹ̀ Yorùbá rú, ṣùgbọ́n mo mẹ́rìí wá lénìí ni tí ó fi yé yín tẹ́ fi mọ̀ pé Crocodile gangan ló wà nídìí orò tó rò fi ń dún. Ẹ wo nǹkan tó kọ. Ó ń ṣàlàyé kinní kan igbádogóje èrò wájà kinní kan. Ibi tó kàn mí tó kọ́ mbẹ̀ ni pé ó ní Aláàfin pé wọ́n ti bá tag kan wọlé, Ọ̀ọ̀ni ó fáwọn orí adé ní tag kan ni wọ́n fi wọlé. Kò sí nǹkan kọ̀ọ̀kan wá pẹ̀lú gbogbo èèyàn, ṣùgbọ́n ibi tó ti ṣe àlọ́pàǹlọ́pàá rẹ̀ mọ́ kú bàbá yèyé àti kábíyèsí Olúwo ni ló jẹ́ káwọ̀ jáde lẹ́nu. Ọwọ́ ń jẹ́ óyé wọn nínú àtẹ̀jáde tó fi ta wípé Aláàfin Ìpẹ̀kun Ọba fi tag tí wọ́n fi tí crocodile, ó ń insinuate wípé crocodile ó fún Aláàfin ní tag. Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ kọ́kọ́ jí àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọ́n jójúlówó ọmọ ilẹ̀ Yorùbá ni wípé gbogbo traditional councils of obas tí wọ́n ń ṣe káàkiri o, association lásán ni, NGO ni, bí àwọn ẹgbẹ́ onírú oníyọ̀ aláta tí wọ́n wà registered pẹ̀lú ìjọba ìní. Kìí ṣe ẹgbẹ́ kankan tí ìlànà òfin ìṣèjọba orílẹ̀-èdè yìí tó ṣàgbékalẹ̀ rẹ̀. Rárá o, rárá o, òfin orílẹ̀-èdè yìí kọ́ ló ṣe o. Kálukú lọ́kàn kóra wọn jọ, bí káwọn náà máa sọ pé a ní councils of àwọn tó ní TV, kí awíwòròwòro kó wà ńbẹ̀, kí akékaka kó wà ńbẹ̀, kí àwọn oríṣiríṣi àwọn bloggers, àwọn kílókọ rẹ̀ kan wà níbẹ̀. Association ni. Ipa ò sì rajà, ipa ò san. Ẹni tó bá wù láti darapọ̀ mọ́ ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni ẹgbẹ́ wọn. Wọ́n dẹ̀ jọ ní constitution láàrin ara wọn tájọ́ fi ń operate. Aláàfin Ìpẹ̀kun Ọba ò sí nínú association yẹn. Àwọn nǹkan tó jòdòdó bẹ̀ lẹ́fẹ́ gbọ́ yìí o. Kò sí nínú association yẹn. Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó ò sí nínú association yẹn. Kábíyèsí Aláké tilẹ̀ Ẹ̀gbá ò sí nínú association yẹn. Kábíyèsí Ọba of Lagos ò sí nínú association yẹn. Kábíyèsí Ọba of Benin wọn sí nínú association yẹn. Gbogbo àwọn yòókù ìní wọn máa ń tán rí tán fi darapọ̀ mọ́ association yẹn. Kò sí nínú òfin, kò sí nínú òfin. Òfin Nàìjíríà kọ́ ló dá a lẹ̀. Òfin tó dá a lẹ̀ ni pé a ríra wa, aṣara wa jọ, àkóra wa jọ, àjọ ń ṣe láàrin ara wa. Kìí ṣe nǹkan kan tó ní í ṣe pẹ̀lú constitution orílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́ ọbẹ̀ nu. Ẹ jẹ́ kémi wá tún já yín sí nǹkan kan ẹyọ kan tẹ́ ẹ̀ bá mọ̀. Presidency, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ló pe Aláàfin Ìpẹ̀kun Ọba, ló dá Aláàfin pè gẹ́gẹ́ bí àlejò pàtàkì tó mọ̀ pé kò sí nínú association yẹn, wípé gẹ́gẹ́ bí ògbóǹtarìgì takuntakun tí ìtàn tó support, tí ìtàn wà lẹ́yìn rẹ̀, pé àwọn tó hold ilẹ̀ Yorùbá rèé kó tó di pé àwọn èèbó amúnisìn dé. Fúnra ààrẹ, fúnra presidency ń ló pe, ló dìídì pé ikú bàbá yèyé, kábíyèsí Aláàfin Ìpẹ̀kun Ọba, nápolúwo, nákalákè tilẹ̀ Ẹ̀gbá pẹ̀lú àwọn ọba míì tí wọ́n wà ń bẹ̀, lọ́pẹ̀ wọn fúnra ara wọn pé kí wọ́n wá fi ìjókòó yẹ̀ wọ́n sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bàbá sì lọ tì lẹ́yìn gẹ́gẹ́ bí bàbá gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó jẹ́ pé òun ni bàbá ààrẹ, òun ni bàbá gómìnà, ẹ̀ẹ́kù lẹ́ẹ̀kú, ẹ̀ẹ́gbà lẹ́gbà, Aláàfin ni bàbá gbogbo yín. Èyún lágbọn abẹ́hùn presidency, presidential, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló pe ikú bàbá yèyé síbi ààyè àpéjọ.
Ẹ wá jẹ́ torí àwọn ò fẹ́ mọ́ mú àwọn nǹkan báyìí láti mọ́ wá tàbùkù ẹnì kankan. Àwọn ò sí fàbùkù ẹnì kankan tí ì bá ṣe ń tọ́ bá kàn wá, àbí wọ́n bá ń ṣe rádaràdàn òsì tán wáyé wọn wá ṣe yìí ìlẹ́ fi mọ irú àwa tá a máa bóde tá a máa sọ̀rọ̀ báyìí. Àwa níṣẹ́ tí a lọ́wọ́, bá a ṣe ń dáko là ń bá wọn kọ́lé, là tún ń gba àwọn èèyàn lẹ̀, là ń ṣiṣẹ́, là ń ṣiṣẹ́, là ń gba àwọn èèyàn lẹ̀. Ọ̀rẹ́ yìn mi òrò oríṣiríṣi ewé nínú ọgbà mi. Ẹ báwa ṣe ń ṣe ní àyín nù kò jẹ́ káwọ́ ráyè láti máa wá máa tàbùkù àbí máa wá bú èèyàn kan lórí afẹ́fẹ́. Ẹ wá já wá ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbi àpéjọ l'Àbújá. Ǹjẹ́ ẹ mọ̀ pé Crocodile Ifẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú association rẹ̀ ní Àbújá, ìjọba orílẹ̀-èdè yìí ní ààrẹ lọ́hùn, wọ́n gbé coastal bus sílẹ̀ ni wọ́n wá ń tò wọ́n gbogbo àwọn ọlọ́ba lọ́ba yìí. Àwọn òkúkú ní post fọ́tò àbí nǹkan kan tó jọba ẹ̀ rẹ̀, fọ́tò rèé o, ibi tí wọ́n ti dúró rèé, tí wọ́n ti ń tò wọ́n bí àwọn ọmọ primary school tí wọ́n ti fẹ́ wọnú ọkọ̀ tí ààrẹ pè tí ó pèsè, coastal bus tí ààrẹ pèsè lẹ̀, tí wọ́n ti ń tò wọlé. Wọ́n tò wọlé ní o. Ẹ̀jẹ̀ wọn á lè kàn sí i. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Crocodile Ifẹ̀ gangan òun náà ti tò lẹ́nu coastal bus tó fẹ́ wọlé kíkú bàbá yèyé ó tó dé? Aláàfin Ìpẹ̀kun ọba, ikú bàbá yèyé, ọba ẹlẹ́yọ̀ àjòrí, ọba ẹlẹ́yọ̀ àjòrí, àjòrí ẹ̀mí pátákó tí bàbá dé báwọn ṣe máa ń dé nígbà yẹ pé kò sí bí ẹ̀sẹ̀ rí kábíyèsí tẹ̀ ní màkàlà wà níbi kan. Pàfún pàfún pẹ̀lú àwọn ìlú lákọlákọ tí ń ró bí ìbọn ní Crocodile fi ṣàkíyèsí pé kódà kò mọ̀, Crocodile Ifẹ̀ ò mọ̀ wípé Aláàfin wọ́n wà ní ìpàpéjọ yẹn, wípé bóyá presidency, bóyá wọ́n invite Aláàfin, kò mọ̀ pé Aláàfin ń bẹ nínú ọgbà níbẹ̀ ń. Àyàfi ìgbà tí àwọn ẹ̀ṣọ́ Aláàfin, àwọn tá máa ń lu dùrù, àwọn tá ń fan dùrù, tá ń fan fèrè, tá ń lùlù, tá ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, tá tó dé, tá ń dàbolẹ̀ tó Àbújá mì tìtìtì pàfọ́ ló wá fi wọ ẹ̀yìn ibẹ̀ ló ẹ̀sẹ̀ tó rí kú bàbá yèyé Aláàfin Ìpẹ̀kun ọba níbi wọ́n ti ń tò tí wọ́n ń sín wọn bíi sandini tó náà fi fẹ́ wọlé. Àwọn èyí fẹ́ yẹ̀yẹ́ ọba ni ò jẹ́ ká fẹ́ máa lẹ páàsì yín. Bẹ́ẹ̀ bá sì bá débẹ̀, á padà mú wá tá lẹ páàsì yín. A ní fọ́nrán fídíò ńlọ́wọ́. Tẹ̀ bá lọ sinmi kẹ́ sinmi ẹ̀dọ̀ pẹ̀lú rádaràdo òsì tẹ̀ ń bá káàkiri. Gbogbo ẹ̀yin ọmọ ẹrú Ilé Ifẹ̀, gbogbo ẹ̀yin ọmọ ẹrú ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá sinmi ẹ̀dọ̀, á máa lẹ páàsì yín. Àwọn ìfẹ́ yẹ̀yẹ́ ọba ni mo fi sọ wípé tẹ́gùn bá ń nà mí tó ń lé mi tí mo bá sáré nítorí ìta ìlẹ́jà kọ́ o, káwọ́ ọmọ bàjẹ́ lójú àwọn obìnrin ló jáwọ́ họ. Bí bẹ́ẹ̀ kọ́, á fi wèrè wo wèrè, á fi wèrè pọ́ọ̀tì wèrè, á fi wèrè wo wèrè, á dalẹ̀ irú. Agbọn ibi tí mo dé yìí ni mo ti wá ń fẹ́ rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tọ́jọ́ ọmọ Yorùbá òríjínà, aṣíwájú ilẹ̀ Yorùbá, wípé kó ba Crocodile Ifẹ̀ níwọ̀, torí gbogbo àwọn bloggers tí ń fún lówó, tí Crocodile ń fún lówó ká máa tàbùkù àwọn ọba, ká máa bú Aláàfin, gbogbo nǹkan wọ̀nyí bí àṣà sí àwọn Fúlàní tí wọ́n ti fi sí lára pẹ̀lú bó ṣe ń bá àwọn Fúlàní ṣe wọléwọ̀de tán jọ ń jẹun ní o. Torí bá a ṣe ń bá lọ yìí, tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀, tí ò sí ṣọ̀kan, yóò ṣe àkóbá ńláńlá fún àtiwọlé sáà kejì yín o. Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, jẹun sókè kó tún jẹun sápò, ẹ bá níwọ̀n mi tí bá ti ń gbọ́. Bóyá ìyá wa Olúrẹ̀mí Tinubu, torí ó dàbí pé wọ́n jọ súnmọ́ra wọn díẹ̀ àti Crocodile Ifẹ̀ náà ló fi wọ́n joyè, bóyá àwọn nìkan bá bá níwọ̀, yóò kó báyà àti wọlé sáà kejì ààrẹ o. Kò yẹ kó jẹ́ pé gbà tọ́mọ Yorùbá wà nípò ààrẹ, ilẹ̀ nìkan tó ń pe ara rẹ̀ lólórí aládé, olórí aládé bo olórí ọmọ ẹrú ilẹ̀ Yorùbá ní ọmọ wa ṣe tọmọ ẹrú bá ń ṣe bí ọba láàfin, á dá wàhálà alẹ́ o. Torí wọ́n ti ń sọ̀kò látijọ́ yìí, iṣẹ́ àmọ́ káwọ̀ ò sọ nǹkan kan, á sinmi, àwa sinmi. Ẹ lọ ka fọ́nrán tó jáde láti bí kò ju mẹ́ta lọ o. Ojoojúmọ́ ni wọ́n rí nǹkan kan táláàfin ṣe. Bẹ́ẹ̀ póòsì fọ́tò Aláàfin, wọ́n wá sẹ́ẹ̀ téèbù mbẹ̀. Bẹ́ẹ̀ ṣe léyìí, wọ́n wá sẹ́ẹ̀ téèbù mbẹ̀. Oríṣiríṣi nǹkan ni wọ́n ń sọ nípa Aláàfin. Àwa náà ó jáde, á fi wèrè wo wèrè wá dalẹ̀ Yorùbá rú o.
Àwa ń tiwa. Torí pàwọ̀ síndìí kó bàjẹ́, a sì fẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó wọlé sáà kejì ló jẹ́ mọ́ pariwo báyìí o. Tí kàsálà bá bọ́ọ̀sì tán, á fi wèrè wo wèrè o, á fi wèrè wo wèrè, wèrè wá ní tánlẹ̀ o, yóò wá ṣe àkóbá. Tọ́lá wo òsì fẹ́ kákòóbọ́ wà fún àtiwọlé sáà kejì yín, bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bó ṣe ìyá wa Rẹ̀mí Tinubu ni wọ́n bàbá Crocodile Ifẹ̀ sọ̀rọ̀ tí wọ́n bá ń wọ̀ níbi tí bá ti máa ń gbọ́ pẹ̀lú àwọn ajá rẹ̀, àwọn ọmọ ẹrú, olórí ẹrú, kó bá àwọn ẹrú abẹ́ rẹ̀ sọ̀rọ̀, kó bá wọn ń wọ̀, kán fi Aláàfin ikú bàbá yèyé tí alọ́run ńlẹ̀ o. Á fi wèrè pọ́ọ̀tì wèrè o, kò ní rọgbọ o, kò ní rọgbọ o. Kékulé ó gbọ́ kó sọ fún toko, káàdùn ó gbọ́ kó lọ rèé rò fóòbẹ̀ o. Sóbì ó tó dégbò olúkànbẹ làákọ́ ké sí o. Aṣíwájú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, iná kéékèèké ní wẹ́rẹ́wẹ́rẹ́ ní tọ́ọ̀gbìn lè pa o. Bí iná bá dàgàdàǹgbá tán, yóò jógbìn, yóò jó karahun. Ni mo ṣe ń rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ká tètè ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ Crocodile Ifẹ̀. Wọ́n rìn wá ń gàké, ìgàké yìí pọ̀, ìgàké yìí pọ̀. Gẹ́gẹ́ bí ọmọ aládé táwa jẹ́, à ń ṣe mẹ̀dọ̀, ṣùgbọ́n wèrè sún wèrè sún, tí wèrè bá sún kàn gírí, yóò yíjú padà. Tí wèrè bá yíjú padà, ogun débodè nu. Àwọn ò sì ní rógun nílẹ̀, yóò dòkèrè. Àwọn ò sì ní bá wọn sí lára àwọn tí ó ba ìṣèjọba ọmọ ilẹ̀ Yorùbá jẹ́. A ní sí lára àwọn tí ó ṣe àkóbá fún àtiwọlé sáà kejì ọmọ ilẹ̀ Yorùbá. Ní ló já wa àpéjọ ọ̀hún. Aláàfin ò sí nínú association, àwọn associational council, NGO wọn tájọ́ ń run, non governmental organization tájọ́ ń run. Àwọn fáàtì bẹ̀nu o. Crocodile ọmọ báláàfin ṣe débẹ̀ o, presidency ló fi pa lọ ránṣẹ́ sí kú bàbá yèyé. Òun gangan náà bá sín tẹ̀lé wọn wọnú bọ́ọ̀sì ni. Àfìgbà tó gbọ́ fèrè àti kàkàkí Aláàfin pẹ̀lú lù tí bàbá máa ń dà bolẹ̀ ló wẹ̀yìn, ló wá wò pé kí ló ṣubú tẹ̀hún yìí, lòun náà fi lọ kó sínú ọkọ rẹ̀. Ẹ jẹ́ ká tún sọ nǹkan fún yín tá a sọ tẹ́lẹ̀ ní pé ńgbà wọn fẹ́ wọnú Aso Rock, inú ẹ̀yìn búùtù ọkọ̀ Crocodile, fọ́nrán ń bẹ àfẹ́ fi síta ni, torí báwo àwọn nísìnyí ká máa yẹ̀yẹ́ àwọn tó bá jẹ́ ọmọ ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá. Inú ẹ̀yìn búùtù ọkọ̀ Crocodile ìní agbọ́pa rẹ̀ ìní wọ́n ti mọ́, kó wá fi òòṣà, kó wá fi búra, ká fọ Bàtálá búra, ká fọ Oòduà búra, ká fi Ṣàngó búra, ká fògún búra. Bí èyí bá ṣe ẹ̀yìn búùtù ìní wọ́n di agbọ́pa náà ti agbọ́ka Crocodile Ifẹ̀ mọ́. Nígbà wọn dé ẹnu Aso Rock, lẹ́nu géètì tó fẹ́ wọlé, làwọn security ní kó sí búùtù rẹ̀. Wọ́n sí búùtù báyìí, wọ́n lé agbọ́pá dànù ni, wọ́n lé agbọ́pá dànù ni. Láwọn ọmọ ẹrú kẹrú abilala lẹ́nu àwọn kìíní burúkú, àwọn náà fẹ́ máa wáyẹ̀yẹ́ Aláàfin. Wọ́n sí búùtù báyìí, wọ́n bá gbọ́pàá mẹ́ pé èwo leléyìí, ibẹ̀ ń ṣe ibi tọ́kàn wọ̀ tọ́kàn máa ṣe rádaràda. Wọ́n sí búùtù báyìí, wọ́n bá gbọ́pàá mẹ́, wọ́n léwèrè dànù. A ní fọ́nrán rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ní kí la fẹ́ gbà níbi ká máa yẹ̀yẹ́ wọn, ká máa yẹ̀yẹ́ àwọn, ká máa yẹ̀yẹ́ wọn. Ṣùgbọ́n wọn fẹ́ jáwọ́ lẹ́ẹ̀kan túwọ́ kúrò lẹ́yìn Aláàfin o. Wèrè sún wèrè sún, tó bá sún kàn gírí, tí wèrè bá yíjú padà sí, yóò sú gbogbo yín o. Ẹ jẹ́ tó wá fi kankun pẹ̀lú gbogbo àwọn tó ń gbé rádaràda òṣè káàkiri níbi àpéjọ yìí. Níbi àpéjọ yìí, ẹ jẹ́ ń fi nǹkan kan kún tí ò yí àwọn èèyàn. Nígbà torí àpéjọ yìí, wọ́n pe Sultan Sokoto, tó jẹ́ pé òun lolórí àwọn ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Haúsá lọ́hùn, kì í ṣe fún àwa nílẹ̀ Yorùbá tí a ń bí, tó jẹ́ chairman association wọn yìí, kò wá wá. Tí chairman ọba síbì kan ṣe bẹ́ẹ̀ ni tó jẹ́ co-chairman àbí gbákejì ló yẹ kó sọ̀rọ̀ níbi àpéjọ. Ta ló sọ̀rọ̀? Ẹni tó wá represent Sultan Sokoto, Etsu of Nupe, ló sọ̀rọ̀ lórúkọ association jakujaku tó ń jọ ń kóra wọn káàkiri. Co-chairman dìndìnrín bú yín tẹ̀ ń gbé káàkiri kò sọ̀rọ̀. Yín wò bí ọ̀bọ làgùtàn wò ni níbi ìjókòó, ní wò pẹ́wú báyìí, ní wò pẹ́wú bí ẹni ọkọ̀ jálẹ̀. Ọlọ́run, téèyàn bá ti tọ́ sí nǹkan tán bá ti fi yàn sí bí irú ipò bí ọmọ ẹrú tán wá ní kọ́ wá máa ṣe nǹkan kan, ẹ̀rín pé bí ẹrú ò ní tán nínú ẹ̀jẹ̀ rẹ̀, bí ẹrú náà ni ọmọ ṣe káàkiri.
Yóò máa dìde kí gómìnà, yóò máa ṣe kínní. Àwọn ẹrú yìí náà bẹ̀rẹ̀ bá a ṣe máa ń dìde, táwọn ọba wa ṣe ń dìde kí àwọn gómìnà tí wọ́n dìde, tí wọ́n máa dìde, tí wọ́n máa jókòó, tí wọ́n máa rùkú, wọ́n máa gbé kàámọ̀. Àwọn ẹrú yìí ni o tí wọ́n fi rólé yìí pé ìdání òpè ara rẹ̀ lẹ́rù ní ló fi dàbí, ló fi jọ lójú gbogbo yín pé Aláàfin nígbéraga, Aláàfin ìpẹ̀kun ọba ní táwọn bàbá rẹ̀ fi lélẹ̀ ní tẹ̀lé Aláàfin. Nígbà ó tó gbà tí àwọn ọba kúrin nǹkan kan nílùú òyìnbó gan wá gan, Aláàfin àwọn máa dìde, yóò máa rùkú ní yóò máa gbé kàámọ̀ ká tó wá sọ abọ́ rẹ̀ lásán. Ẹ̀gbá ti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ rádaràda yín nu. Eléyìí ni ó jẹ́ òpin wọ́nì tá a fi léde fún yín ká tó fọ́ ojú gbogbo ẹ̀ pọ̀. A sì ń fi àsìkò yìí rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ká má jẹ́ wọ́n bàjọba ìṣèjọba wọn jẹ́. Kó chairman rọ ẹrú Fúlàní, ẹrú Fúlàní, ẹrú Oòduà tó ti padà dé ẹrú Fúlàní. Wọn àjò sọ̀rọ̀ ńbẹ́ o níbi àpéjọ tí wọ́n pè wọ́n sí o. Àwọn náà ni wọ́n wá ń gbé fọ́nrán kiri, náà ń gbé fọ́tò ibi tí Aláàfin jókòó sí kiri. Ẹjẹ́ mi ò tún jẹ́ ó yé yín, direct opposite of the president of Nigeria ní ibi tí ààyè ibi tí ìjókòó Aláàfin Olúwo Aláké, ibi tí ìjókòó wọn wà, direct opposite of the presidency. Torí pé association wọn tí wọ́n pè ní ló jẹ́ pé ààyè ibi tí wọ́n fi wọ́n sí ó wà níbi tó ṣe wà. Aláàfin ò sì sínú association. The special invited guest l'Aláàfin Olúwo Aláké ni wọ́n jẹ́ níbi àpéjọ ọ̀hún. Prince J, ilé Oòduà, ilé irọ́, lọ sọ́ra rẹ. Final warning rí, má post nǹkan kan nípa Aláàfin faláàfin lọ́rùn ńlẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, níta ẹ̀ ń wá nídìí iṣu ewùrà, ẹ̀ padà kàn nídìí iṣu kọ́. Kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún.
Dábì ẹnu tí wọ́n ń rọ̀ bí ó gbàgede ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́ láti dábì ẹnu tá ń rọ̀ bí ó gbàgede.